Bàbá Mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Àwa lè ń bá fa kiri, ẹ lè wí ní àwa yìí náà lẹ bá fà níbi ọ̀rọ̀ Yorùbá Nation. Ńgbà kàtàbà tí àdà fún yín, wọn gbúrò yín mọ́. Yorùbá Nation yín ó forí sọpọ́n. Salatu wa salam ala rasulillah wa ba'd. Ọ̀rọ̀ wọ̀ pọ̀ lálẹ́ yìí, mo kàn wò pé ó dáa ká sọ sí i torí ìtàn, ìrántí àtàǹfààní. Níjọ́ yọmọlì jùmọ̀ àtọ̀lọ lórí mímbàrí wa, lẹ́yìn ìgbà tá a sọ fún àwọn èèyàn wa yìí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n fẹ́ dá pamọ́ Islam, ara àdámọ́ ni látijọ́ tí Islam ti bẹ̀rẹ̀. Àwọn ọ̀tọ̀ Ọlọ́run, àwọn ọba ti lè dá iṣẹ́ Ọlọ́run dúró, tí wọ́n bá ti lè dá Islam dúró, nínú tí wọ́n máa ṣe ni ọ̀rọ̀ tọ́lọ́run sọ pé yuriduna liyutfi'u nurallahi bi afwahihim. Wọ́n máa ń gbà lérò pé àwọn lè fẹ́nu pa ìmọ́lẹ̀ Ọlọ́run tó tàn, ìmọ́lẹ̀ Ọlọ́run tọ́lọ́run tàn, àwọn lè fẹ́nu pa. Ìyẹn ni tọ́lọ́run sọ fún wa níbẹ̀ ni pé wọ́n máa parọ́, wọ́n máa béèbú, wọ́n máa sọ̀sọ́kúsọ nípa Islam láti bà Islam jẹ́. Ara strategy mẹ́ta tó burú jáì tó jẹ́ kọ̀dím kánà kọ̀dímán wa hadithan, wọ́n máa ń lò ó ní àti ìgbà tó lọ àti sìn. Wọ́n ṣe ń lò ní ìsìn náà máa ń lò ó láti tẹ́lẹ̀, tó yẹ pé gbogbo ẹni tó bá ń kó wọn ṣe Islam, ó yẹ kó understand the strategy mẹ́ta yẹn táwọn tó Ọlọ́run máa ń lò. Ọlọ́run ọba ní in yaskafukum yakun lakum a'da wa yabsutu ilaykum aydiyahum wa alsinatahum bisu wa waddu law takfurun. Nǹkan mẹ́ta lọ́nà dákọ̀ mẹ́ẹ̀. Ọlọ́run ní in yaskafukum, àwọn ọ̀tọ̀ Ọlọ́run nínú eré tí wọ́n máa ń sá òun ni kí wọ́n borí yín, kí wọ́n gba gbogbo ààyè tó yẹ kẹ́ ẹ wà, kán ṣèṣe pé bí bàbá yìí ò sí, àwọn nìkan ní wọ́n ṣe kí ni ní wọ́n wà ní health, ní education, ní politics, ní media, ní our social life. Àwọn ọ̀tọ̀ náà máa ń ṣèṣe bí kí wọ́n gbé wa pamọ́, káwọn wà lókè, káwọn wà lábẹ́. Wọ́n yìí fẹ́ kí àjọ wà lẹ́gbẹ̀ẹ́ kan náà, wọ́n yìí sì fẹ́ ká wà lókè àwọn. Àwọn ọ̀tọ̀ lọ́nà strategy number one ni wípé abẹ́ wọn máa ń fẹ́ ká wà, wọ́n yìí fẹ́ ká wà ní òkè. Wọ́n máa ń fẹ́ ká dá lé, wọ́n yìí fẹ́ ká sọ̀rọ̀ sókè. Wọ́n máa ń fẹ́ kí apamọ́, wọ́n yìí fẹ́ ká hàn. Ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀, wọ́n yìí fẹ́ ká wọ̀ wà ń bẹ́, ká máa sọ̀rọ̀ ń bẹ́. Wọ́n fẹ́ fi wá pamọ́, wọ́n fẹ́ fi wá pamọ́, wọ́n wá fẹ́ gbé ara wọn hàn, wọ́n fẹ́ wà lọ́gàá, wọ́n wá fẹ́ sọ̀rọ̀ àdọ̀mọ́ṣẹ́. Strategy aláwọ̀kọ́ ni pé always wọn ò ní fẹ́ kí tí a wà lókè, àwọn ni wọ́n fẹ́ wà lókè wa. Ṣẹlẹ̀ o, strategy mẹ́ta látàyè báyé tí sórí repeat ara rẹ̀ lónìí tọ́ta Ọlọ́run, ẹni bá ti ń bọ́ lọ́run ṣọ̀tá àbó ń bá àwọn ẹni Ọlọ́run ṣọ̀tá, wọ́n máa ń lò. Àkọ́kọ́ nù ìyẹn ni pé in education, wọn ò ní fẹ́ nígbà tí ìbò amúnisìn dé pẹ̀lú evangelism, wọ́n ní káwọn ọmọ lọ sùkúù. Ṣé ẹjọ́ bàbá lọ sùkúù tó yẹ pé ìlú rẹ ló sì wà? Ṣé bẹ́ẹ̀ tó lọ sùkúù ni yóò máa bọ́, yóò máa gbàṣẹ rẹ sí gbogbo ọ̀nà? Wọn ò já lọ sùkúù. Ẹ máa fẹ́ lọ sùkúù nu wa, ó gbọ́dọ̀ change ó kọ, ó sì gbọ́dọ̀ change ẹ̀sìn, torí àwọn nìkan máa fẹ́ hàn, wọn ìfẹ́ káwọ̀ hàn. Àwọn fẹ́ máa ń lẹ́nu, wọn ìfẹ́ káwọ̀ lẹ́nu. Strategy number one nínú ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọlọ́run máa ń lò nù. Wọ́n ti lò fún wa nílẹ̀ káàró òjìrè àti ní Nàìjíríà generally. Wọ́n ti lò tẹ́lẹ̀, wọ́n máa ń lò, wọ́n sì ń lò lọ́wọ́, wọ́n sì máa lò láéláé. Mùsùlùmí tó bá gbádùn, tí ó bá ti understand díẹ̀, wọ́n kàn máa ṣe ọ báṣubàṣu ni. Ọlọ́run ní ká má gbà fún ọ o. Tí ó bá ti lè jẹ́ pàwọn aláwà lókè, kọ́ ya jẹ́ pé ipò tí wọ́n bá nílà náà níbẹ̀, bá ní dókítà 100, àwọn náà lọ́gọ́rùn. Tí ó bá ti lè jẹ́ pé káwọn ní dókítà 1,000, káwọn ní 100, ẹ̀yà jẹ́ ibi wọn bá ti ń pàṣẹ. Tí wọ́n bá dáhùn wà ń bẹ, ẹni àwọn náà gbọ́dọ̀ wà ń bẹ. Tí wọ́n bá ní health, bẹ́ẹ̀ bá lẹ́yìn ní hospital tí káwọn ò ní tíya, bẹ́ẹ̀ bá ní dókítà, káwọn ò ní dókítà, ẹni nọ́ọ̀sì, àwọn náà ò ní nọ́ọ̀sì. Ọlọ́run ní ká má fira wa pamọ́ rárá rárá, torí strategy burúkú ni. Nínú strategy mẹ́ta tí èṣù máa ń kún wọn lọ́wọ́ lé lórí. Strategy ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n bá ti wá try láti bò wá káwọn lè hàn, láti fi wá sẹ́yìn káwọn lè wà wájú, láti má jẹ́ ká jọ̀gà káwọn lè jọ̀gà, tí wọ́n bá ti try rẹ̀, tí wọ́n bá ti rí sí, wọ́n wà bọ́ strategy ẹlẹ́ẹ̀kejì. Tẹ́lẹ̀kejì, yuriduna an yutfi'u nura Allahi bi afwahihim. Wọ́n wà máa fi ẹnu, wọ́n máa fi bàṣẹ Ọlọ́run jẹ́. Ìyẹn lọ́lọ́run wá sọ bí ẹlẹ́ẹ̀kejì pé in yaskafukum, tí wọ́n bá láì lójú, in yaskafukum in yaglibukum, tí wọ́n bá borí yín, in yaskafukum kápá àwọn ni wọ́n ń kọ́ yín níwèé, in yaskafukum kápá àwọn ni wọ́n bandit ti tọrọ fún àwọn bíi májẹ̀mú mẹ́fà ó tó di pé àwọn òrìṣì ọmọ wọn rẹ̀ nípa àwọn gba bílíọ̀nù náírà, àwọn gba mọ́tò, àwọn tó wá, àwọn tó fẹ́ kí sẹ̀ríà tí wọ́n dá sẹ̀ríà lẹ́kàn fi kán fòfin sẹ̀ríà sínú òfin Ọ̀yọ́ sí. Ìyẹn náà wá tó wá lọ lórí wá ń fọ́ àwọn èèyàn pé ah, kí ni màá ń jọra wọn? Mufti ń pariwo sẹ̀ríà, àwọn mùsùlùmí wọn wá ní gbogbo ilẹ̀ Yorùbá láwọn tó gbádùn tó tẹ̀sí yé, wọ́n ń pariwo sẹ̀ríà, sẹ̀ríà tí òkú bẹ́ẹ̀ ni kankan ni o.
Kò affect ẹnì kankan, kò affect kankan wọn o. Ṣẹ̀rí àtàrà wa ni o. Wọ́n àtúwọ́n tó aláwọ̀ bandit tẹ́ jí ọmọ gbé, ọmọ 42 ní Ògbómọ̀ṣọ́. Wọn náà sọ pé ṣẹ̀ríà ẹ kí ni ìwà tó máa lágbára. Ìyẹn lọ́wọ́ á mú mi ṣépè ní ìjọ Jímọ̀ tó lọ. Wọn ní àwọn ó tó gẹ́ báwọn àti inú àmọ̀ tó báyìí. Wọ́n dàgbẹ́ lẹ́yìn Jímọ̀ náà ni mo sọ̀kan náà ní mo ṣépè kan náà ní Friday tó lọ before náà, àbí wípé àwa lẹ̀ ń bá fa kínní ẹ̀ lè wíìn ní àwa yìí náà lẹ bá fà níbi ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà kàtàbà tí àdà fún yín, wọn gbúrò yín mọ́. Yorùbá Nation yín ó forí sọpọ́n. Èyí nǹkan tán ní OPC wà mẹ́ẹ̀ tó nínú àwọn tí ó jiyàn gbé. Ṣé ẹ mọ̀ pé ìyẹn tọ́ka sí pé gbogbo wa àwùrọ̀ àwọn táwọn ronú pé ó yẹ kí security máa wà, ó yẹ ká máa lo security, ó yẹ ká máa train àwọn èèyàn kan láti máa dáàbò bo àwọn èèyàn sáà gbà àbá àgbà. Àwọn tí kan lọ sùkúù lásán nínú ìlú, àwọn ò tún sí nínú igbó o. Àwọn tó lọ kó ní kinní ẹ̀yìn ìlú ni wọ́n wà ní Ògbómọ̀ṣọ́. Àwọn èyí inú ìgboro Ìbàdàn náà ti lọ jẹ́. Ọlọ́run ó gbóyè jìgìjìgì. Ní tí mo ń sọ èyí sọ̀rọ̀ oṣù kan ẹ̀yà ìgbọ́n sọ pé kó tó di Friday tí ń bọ̀, ní Friday tó lọ èyí ti ṣẹlẹ̀ báyìí pírílẹ̀ yìí, ìmí tó ń bọ̀ kékeré lẹ rí. Ẹnì kọ̀ọ̀kan yín lẹ́ẹ̀kan àdánwò tẹ́yìn gan mọ̀ pé Ọlọ́run bínú sí i. Àwọn èyí parọ́ mọ́ yẹn. A ní security àpàyàn rí, ọmọlúàbí làwà. Níjọ́ tí Nigeria government bá discuss àbí ìjọ́ tí Nigeria government tó bá discover irú type security tí àwa train tá a dálẹ̀, ó dá mi lójú pé wọ́n fẹ́ lè sọ wípé, àbí kí wọ́n tiẹ̀ sọ bẹ́ẹ̀ wípé àwọn need security wa lọ́tọ̀ fún gbogbo Nàìjíríà. Tó bá ìmọ̀ kan ní dá ẹ̀ láàmú tí ì bá ṣe pé.
Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin dẹ́ sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia council, ẹ wálẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀n kí yàrá yàrá. Ẹ̀yin brothers, ẹ sọ fún ẹgbẹ́ orí yín ti burú. Ẹ máa lọ sílé ògbó látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín, kẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀. Ọ̀rọ̀ agboolé yín lẹ̀ ń sọ. Tẹ́ ẹ bá jáde wá bá wa, á nà yín. Orí yín ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo ṣẹ̀ríà lọ lórí. A fẹ́ lo ṣẹ̀ríà yìí tí ń bẹ nínú òfin Nàìjíríà tá a jọ kọ níjọ́ tá a sọ pé àfẹ́jọ máa gbé. Kẹ́ẹ̀sì lọ́rọ̀ ègbọ́n dáadáa yìí pé kódà tí Yorùbá bá ya yẹ̀rí àtẹ wúrun àbẹ̀rẹ̀ ni. Wọ́n náà ṣe tẹ̀lé wọ́n náà ṣe customary court. Òfin tí Ògúnláka yìí bá gbé kalẹ̀ àti ètò láàlú ẹlẹ́wọ̀n ló bẹ́ẹ̀ lórí yòókù. Ẹ̀yin brothers ní Ọ̀yọ́ State, tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n launch Muslim Sharia Council lábẹ́ launch, tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín, ẹ lọ rí launch ẹ̀. Ẹ sọ fọlọ́pàá, ẹ sọ fún àwọn lọ́yà ká draft letter ká ẹ̀kọ́ ọlọ́pàá sí ẹ̀pẹ̀ àwọn tó ẹ bá wá wá ń gbà ọlọ́pàá ọ̀bá lè gbà mú ẹ̀yẹ bá mú. Ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa, ẹ lọ launch ẹ. Sì máa retí lọ́sùn Sharia Council, Ọ̀ṣun State Sharia Council. Àbáwọn ará ìyọ̀dẹ̀ wíwò tí a náà ọ̀ ń bọ̀ ẹ̀nà tó gbọ́dọ̀ pàṣí wa. Wọ́n náà lọ́nà jíjẹ kéde tí ẹ̀rọ pé èṣù láàlú àtòkù lákàáyé ẹ̀kọ́ súsàn àwọn náà fẹ́ lọ́ọ̀ sí lọ́ọ̀.
Ní agbára Ọlọ́run ìdílé Ọlọ́run, 99% mi tí ì rí tí mo ké sí tí ó rí wọn á ké tàbí tí àdàbà Yorùbá nìkan láti ṣe lọ tí ti bàjẹ́ ẹ ní kọjá bí ẹwà mọ́ ẹ máa parẹ́ ní. Àwọn tẹ̀lé òfin tọ́ra wo akéwú akàwé ọmọ Nàìjíríà, ọmọ ọkọ ní ayé ni bí wa àwọn ọ̀jagun ọmọdé kẹfẹ́ mi ṣòfò àbí kọ́ lọ bá Fúlàní kọ́ lọ pa Fúlàní tẹ́ lọ bá gẹ̀gán òfò lásán ni. Tí ì bá ṣe pé bọ́yá àwọn náà gọ àti nítorí àwọn kan tí ń dá ṣe tó bá gbé yín lọ ní ẹjọ́, ẹ sẹ̀wọ̀n tẹ́yìn jáde bẹ̀. DSS wàá fìmọ̀ kẹ́mi lé ìwọ́n tó lóore lọ́ọ̀rẹ́ bá àwọn kìnìún ló mú ọ lẹ̀ tó náà mú ọ lẹ̀ lọ bá wọn nù gbó sáwọn náà múlẹ̀ inú igbó. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ ojú ọ̀nà rẹ̀? Tó bá ti mọ bí wọ́n wà, lọ mú wọn kó mú wọn wá, ọba àgbà wọn wá. Oní olè lọ bẹ̀ pé bọ́ọ̀bù wọn kò jọ lójú, ìbọn wọn kò jọ lójú. Níjọ́ tí DSS wá bá ọ ní ilé rẹ̀ ń bàdàn bẹ́ẹ̀ yẹn, ebi bẹ́ẹ̀ náà ni ẹ mú lọ́tọ̀ fi fẹ́ǹsì sànù. Ìbọn yẹn ràn ọ́ ọ̀ràn gbogbo àwọn ọmọ rẹ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹni tí ọ̀sà ìbọn ràn wọ́n ṣé ìbọn àwọn èyí wá lójú àlóbi ti DSS. DSS tún sọ ìbọn yìí àwọn tó wá mú ọ wọ ọ̀daràn. Àwọn èsè irú ọ̀daràn báwọn àpààyàn síkọ́rìtì wọ̀ pààyàn rí ìwọ pa Fúlàní o tún kó màlúù wọn. Ọ̀ wáyé mi ọ̀sọ̀ dọ̀rọ̀ èmi ò lè lọ bá nínú bó ṣe ń wà wọn o. Àmọ́ kápẹ́ bọ̀ ọ̀bà ràn wọ́n nínú bó ṣe ń wà wọn, ọlọ́pàá wa fẹ́ lọ bá wọn, àbí DSS fẹ́ lọ bá wọn, àbí civil defence fẹ́ lọ rí bá wọn, wọ́n wá àpèsè àwọn ọ̀sán tí mo fi ràn wọ́n. Kò sí onítọ̀hún tó bá ní ìbọn kankan ọ̀ràn òun wàláhì tàlá sọmọdé láìláì láìláì wà bí kí o bá ṣe ọmọ ọkọ tààwọ́ nù. Àwọn kápẹ́jọba ló fẹ́ yìnbọn wọn wá ní kọ̀ọ̀rọ̀ àṣọ tí ó fi ràn yóò sì ràn. Tó bá gbé bàlá àgàn lọ́wọ́, kápẹ́jọba bá òfin bá fún aláyè yọ ọ̀rọ̀ àdá wọn náà sọ ládàá kọ̀ọ̀rọ̀ àwọn aláà sọ ládàá lórí a máa hábà ní ojú sẹ́mọ̀ tá a bá wà ń bẹ̀.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tó sọ báyẹn? Ẹ rí i pé gbogbo ariwo tá à ń pa látọjọ́ yìí pé àwọn olórí burúkú yìí, wọ́n mọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ nǹkan tó torí tó o bá jọmọ Yorùbá ń sìn, táyé ẹ ò bàjẹ́, torí ẹ ò burú, tó o bá rí èèyàn kan tó dúró pòun fẹ́ lọ bá àwọn olórí burúkú yìí nínú igbó tán wà kán lé wọn kúrò, o ò gbọ́dọ̀ sọ pé rárá, o ò tún gbọ́dọ̀ máa bárú ẹni yẹn jà. Ńlá fi ń pariwo fún yín, gbogbo àwọn olórí burúkú Mufti Ìwó yìí, àwọn eléyìí ò kì í sọmọ Yorùbá, wọn kì í sọmọ Yorùbá. Ẹni kó lórí burúkú yìí sìn kó dákọ generation ẹ̀ mẹ́ta péré, kó dákọ bàbá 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 ẹ̀ bíi mẹ́ta tó wá láti ilẹ̀ Yorùbá, kó ẹ̀ lè rí. Olórí burúkú ni. Nǹkan kan tó tún wá sọnù fídíò yẹn sìn tó yẹ kí brọ́dà mi olóyè Sunday Igboho kó take action lórí ẹ̀ ni pé ó ní ó ń pa Fúlàní, ó dẹ̀ ń jí màálù wọn. Ẹ mi rò bẹ́ẹ̀ gbọ́ yẹn nínú fídíò yẹn pé ṣe bó ń pa Fúlàní tó dẹ̀ tó ń jí màálù wọn kó. Gbogbo irú àwọn nǹkan báyẹn ń sìn yìí, ó yẹ kó lè proof ẹ̀, ó yẹ ká máa gbabẹ̀ yẹn wọlé sí wọn lára. Ẹ má sùn o. Olórí burúkú yìí ń sìn dẹ́ ń pariwo tàbátì àdá nǹkan kan, irọ́ burúkú ni. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tán bá ń fi tàbátì àdá mi kankan dẹ́rù bá ẹ̀, irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ wò, ẹ bá mi sí ẹ fídíò yìí kó kan lóye lára. Wọ́n gbọ́dọ̀ take action lórí nǹkan tí màá yìí sọ. Ó dìgbà kan náà.
Ìjà tó yẹ kẹ́ ẹ jà, ẹ jà o. Kí ni Sunday Igboho, kí ló rà nígbà yín ná tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀ lọ, tẹ́ ẹ bá sọ̀rọ̀ bọ̀, Sunday Igboho lẹ máa ń wá ọ̀nà láti kàn ní kó, láti bájà, láti tọwọ́ bọ̀ lójú? Bàbá Mufti, Bàbá Mufti, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Etí yín mélòó? Ẹ má ya ọmọ àlè sílẹ̀ Yorùbá o. Ẹ má ya ọmọ àlè sílẹ̀ Yorùbá o. Bàbá Mufti, etí yín mélòó? Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi. Mo mọ̀ pé fídíò mi ẹ máa ń rí àwọn òwe tẹ́yìn náà dẹ̀ máa ń pa pẹ̀lú mi, mo máa ń gbọ́, mo máa ń gbọ́. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Sunday Igboho fìgbà kan mẹ́sàn orúkọ yín tàbí kó dárúkọ yín lórí social media o. Mi mọ́rísì tó jẹ́ pé gbogbo ògbésẹ̀ tí Sunday Igboho bá ti fẹ́ gbé ní bàbá Mufti ní máa tako Sunday Igboho. Kí ni Sunday Igboho ṣe fún ẹ náà? Kí ni Sunday Igboho ṣe fún bàbá Mufti? Kí ló ṣe fún un náà? Ẹ ìjọ ṣẹlẹ́sìn kan náà, iṣẹ́ ọ̀jọ́ dà yín papọ̀, òṣèlú ọ̀jọ́ dà yín papọ̀, oníkálukú wà lórí ọwọ́ rẹ̀. Kí ni Sunday Igboho ṣe fún bàbá Mufti? Ẹ bá ń bi bàbá Mufti léèrè, kí ni Igboho ṣe fún wọn? Kí ló rà nínú gbá rẹ̀ tó fi wá di pé mo rí interview bàbá, mo rí program wọn kan tó ń ṣe ẹ̀tọ́ ọba lòun hàn bẹ lókè, àwọn security tẹ kójọ ẹ fẹ́ fi kó. Ṣé Sunday Igboho sọ fún yín pé òun fẹ́ fi security, ó fẹ́ fi kojú Islam nílẹ̀ Yorùbá ni? Kí ló dé tẹ̀ ń tí ò sí ọ̀rọ̀ náà? Iná bá dọ̀ sọ́ni ismọ̀, kéèyàn máa dábàá abala kan àbádídá, ẹ̀ṣẹ̀ ni fún yín. Ẹ̀ ń tinú ọ̀rọ̀ lọ́rọ̀ mọ́rọ̀ ẹni Sunday Igboho security tó fẹ́ kójọ, ọ̀ ń kọ́ ọmọ ogun jọ láti dojúkọ Islam. Ṣé ọ̀rọ̀ Yorùbá Nation ti Sunday Igboho gbé lọ́wọ́ the other time, ṣé àwọn ẹlẹ́bọ nìkan, ṣé àwọn ẹlẹ́bọ nìkan ni wọ́n wà ń bẹ̀ ni? Mùsùlùmí wà ń bẹ̀, Kírísítẹ́nì wà ń bẹ̀, èmi wà nù. I'm part and parcel of Yorùbá Nation. I'm part and parcel, and I'm not the only one. I'm not the only one. We are part and parcel of Yorùbá Nation. Tẹ́yìn kan ọ̀bá nífẹ̀ẹ́ sílẹ̀ nífẹ̀ẹ́ sí. Kì í dẹ́ ṣe torí Islam ni ò jẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Torí tara yín, torí tara yín ni ò jẹ́ kẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation. Tó bá jẹ́ pé títí fẹ́ ọmọ mẹ̀kúnnù ni, ó yẹ kẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation. Àìfọwọ́ sí Yorùbá Nation yín torí titara yín, ìmọ̀ tara yín nìkan ni ò jẹ́ kẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation. Nígbà tẹ́ ẹ fọwọ́ sí Yorùbá Nation, kí ni àwọn agenda míì tẹ́ ní fún ọmọ Yorùbá tí ó jẹ́ kígbe ayé gbogbo àwọn èèyàn kó nítumọ̀? Ẹ ní agenda, you have no any agenda. Ẹni tó dẹ̀ ní agenda, ẹ gbógun tì í, ẹ gbógun tì í. Ẹ̀yin ọ̀nà nìyẹn tẹ́ ń pariwo pé kíjọba ó mú Sunday, kíjọba ó mú Sunday, títí tíjọba fi gbógun ti Sunday Igboho ń gbà yẹn.
Ọlọ́run dẹ̀ tún la olóyè Sunday Igboho nínú rògbòdìyàn yẹn. Olóyè tó wá dé, ó tún wá rí bí nǹkan ṣe ń lọ. Wọ́n ìjọba lọ́lọ́ sọ fún olóyè pé àríṣẹ́ tó ń ṣe, àríṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n tó o bá fẹ́ ká support ẹ, ọ ò lè gba, ọ ò lè lo illegal way. Ọ gbọ́dọ̀ jẹ́ under the process of the law. Lọ kó ìwọ náà, lọ kó àwọn ọmọ ogun jọ, kó o gbé wá, ká sign rẹ̀, ká fọwọ́ sí fún ẹ. Ẹni tíjọba tó bá fẹ́, ẹni tó bá máa ràn lù lọ́wọ́, ìjọba ọ gbọ́dọ̀ mọ̀ sí. O ò lè sọ tá àjọba kọ́ ọ̀ràn ìlú lọ́wọ́, ìjọba ò ní ṣàìsí. Olóyè Ìgbòho ṣàìrédò lóṣèlú torí pé ìfẹ́ tó lóyè ní sí gbogbo aráàlú lójú fíndọ̀ darapọ̀ mọ́ APC, torí pé olóyè fẹ́ máa wọnú igbó tí àwọn tí wọ́n wà ní igbó yẹn láti máa flush wọn jáde. Tí ọ̀bà wa rí support àwọn tí wọ́n ń bẹ níjọba, sólè ṣàìdé wọnú igbó? Ó lè ṣàìdé wọnú igbó. Eléyìí tó lóye ṣe ń jò ní ẹ̀wọ̀n tó bí. Ìwọ mufti, bàbá mufti, bàbá mufti, ẹ ṣọ́ra yín o. Bàbá mufti, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Gbogbo balabala mọ̀nàmọ́ná tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń dojú tì wá nínú Islam ni o. Ara yín nìkan kọ́ lẹ̀ ń dojú tì o, ẹ̀ ń dojú tì wá nínú Islam. Ẹ lè ṣe nǹkan, ẹ lákìtìyàn láti ṣe nǹkan, ẹ lágbára láti ṣe nǹkan. Ẹni tó dẹ̀ tó lágbára, tó lákìtìyàn, tó fẹ́ ṣe nǹkan, ẹ tó gbógun tì í, ẹ tó ní kí ní ṣe, kí ló fẹ́ ṣe? Àwọn ọmọ ogun tí ń kó jọ, wọ́n fẹ́ gbógun ti Islam ní. Ṣé bẹ́ẹ̀ yìí náà kọ́ ọmọ ogun jọ? Ṣé bẹ́ẹ̀ kọ́ ọmọ ogun jọ, bàbá mufti? Ṣé bẹ́ẹ̀ láwọn ọmọ ogun? Ṣé báwọn èèyàn yín jẹ́ wọ́n ń tírénì, wọ́n ń kọ́ ẹ̀sẹ̀, wọ́n ń kọ́ bọn? Sẹ́nìkan gbógun tì í ni? Sí ẹnìkan gbógun tì í ni? Ẹ má sọ Islam lẹ́nu mọ́. Eléyìí tẹ́ ẹ sọ Islam lẹ́nu, ó ti tó gẹ́. Eléyìí tẹ́ ẹ sọ Islam lẹ́nu, ó ti tó gẹ́. Bàbá mufti, ẹnu ń jáwọ́ yà. Bàbá mufti, ẹnu ń jáwọ́ yà. Ǹtẹ́ ẹ sọ Islam lẹ́nu, ó ti tó gẹ́. Ẹ dẹ́kun láti máa sọ Islam lẹ́nu. Olóyè Sunday Igboho lòun ò béèrè owó lọ́wọ́ ẹnì kankan, kíjọba kan fóònù láṣẹ kó ń wọnú igbó lọ. Ẹ wá bọ́ sórí social media, ẹ tún bẹ̀rẹ̀ sí ní máa takò Sunday Igboho, ẹ tún bẹ̀rẹ̀ sí ní máa takò. Sọ́gbà ìyàwó yín ni. Kí ni ẹ̀sán tí Sunday Igboho ṣe fún yín gangan? Ṣé torí pé kì í ṣe mùsùlùmí ni? Àìmọye àwọn tí kì í ṣe mùsùlùmí lákọọ́lẹ̀ tí wọ́n ran ànábì Muhammad lọ́wọ́. Ẹgbẹ́ bàbá ànábì kì í ṣe mùsùlùmí, ó ran ànábì lọ́wọ́. Àìmọye àwọn èèyàn tí wọ́n ṣe Islam láyé ànábì Muhammad tí wọ́n dẹ̀ kún ànábì lọ́wọ́ lórí tí ń ṣe. Kí ló dé tẹ́ fẹ́ yà kànáà? Kí ló dé tó yẹ pé gbogbo tí Ìgbòho bá ti ń ṣe tó dáa lójú gbogbo aráyé kì í dáa lójú títẹ̀yìn? Kí lẹ fẹ́ gbà nínú kẹ́ ẹ máa tako Sunday Igboho? Ẹ lè ṣe nǹkan, ẹni tó dẹ̀ rẹ́dì láti ṣe, ẹ tó bọ́ sórí kẹ tó ń takò ẹ. Olóhùn hàn ban lókè, gbogbo ọba tó ń hàn lókè yẹn, táwa àti ẹ bá jọ pàdé, o ò lè rí bọn hàn lókè. Kí ni gbogbo yẹn? Kí ló fà gbogbo yẹn? Kí ló fà gbogbo yẹn? Kí ló fà gbogbo yẹn? Ẹ kí ló bí gbogbo yẹn? Kí fà mẹ́kà ama yẹkìrá òkòfàkà. Ẹ máa sọ́ra níbi ọ̀rọ̀ tẹ́ ẹ sọ táyọ̀ sọ pé gbẹ́nu ẹ sọ́hùn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ayé ń sọ pé kẹ́ ẹ gbẹ́nu yín sọ́hùn. Ẹ mọ̀rọ̀ ni, ẹ mojú, ẹ mọ́ra, ẹ ìsàgbà dáadáa. Àgbà yín ó yẹ kó tó lé ni, àgbà yín ò tó lé. Ságbà tí ò tó lé ni yóò tòlú. Tí àgbà tí ò tó lé tí òun lọ́ máa tòlú. Àwọn tó yẹ kájọ pawọ́ papọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Yorùbá Yorùbá nìyí, Yorùbá ní Sunday Igboho, Yorùbá lè retí mò ń sọ̀rọ̀. Àwọn tó yẹ kájọ pawọ́ pọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká gbógun ti àwọn tí wọ́n ń gbógun tì wá. Bíbélì ní Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Tó yẹ kájọ pawọ́ papọ̀, kájọ gbógun ti àwọn tí ń gbógun tì wá, àwọn tí ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣèjọba lórí wa ní Nàìjíríà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èso ọmọ Nàìjíríà, wọ́n dẹ̀ ń ṣèjọba, ẹ̀dẹ̀ ránjú kalẹ̀.
Ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá wa nínú ẹ̀sìn, ọmọ ìyá wa nínú ẹ̀sìn tí kì í sọmọ Nàìjíríà, tí sì ń wọ́n dẹ̀ ń ṣèjọba lé wa lórí, adẹ̀ lajú kalẹ̀, àdẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣé Buhari tó ṣẹ̀ṣẹ̀ kú sọmọ Nàìjíríà ni? Ọmọ Chad ni Buhari, ọmọ Chad ó ní Buhari. Ara problem tí Buhari dá sílẹ̀ tó kó sí wa lọ́rùn ó là ń rán lọ́wọ́lọ́wọ́ yìí, tó lọ kó àwọn Chad wọlé, tó kó àwọn Chad wọlé. Ó tún ṣe train lọ sílùú Chad. Ìmọ̀ràn ajé tí ń bẹ nílùú Chad tá ń bá wá ṣe. Buhari kì í sọmọ Nàìjíríà. Àtíkù Barandi tí ń sọ̀rọ̀ dandan lẹ́nu tó ní kí àwọn DSS kan gbé Sunday Igboho. Àtíkù jọmọ Nàìjíríà ni? Ọmọ Cameroon làtíkù, ẹ lọ gọ́gù ẹ̀. Àtíkù Barandi kì í sọmọ Nàìjíríà. Àtíkù kì í sọmọ Nàìjíríà, ọmọ Cameroon ni Àtíkù tí ń dá sọ̀rọ̀ wa. April 13, 2019, April 13, 2019, àwọn APC gbé Àtíkù lọ ilé ẹjọ́. Àìsídàjọ́ òdodo lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ k'Àtíkù òwe ni. Àwọn APC wọ́n gbé Àtíkù lọ ilé ẹjọ́ ní April 19, April 13 ní 2019. Wọ́n gbé Àtíkù lọ ilé ẹjọ́ lórí pé o ìsọmọ Nàìjíríà, o ìkọ̀yẹ́ kọ́ ọmọ contest fún àwọn kíkí post. Àtíkù mọ̀ ṣe kínní, Àtíkù ọmọ ṣe vice president lẹ́yìn Ọbásanjọ́. Gbogbo owó tÁtíkù ná lé ní owó òlu ni, owó èmi àti ẹni, owó èmi àti ẹni, owó tÁtíkù jí kó ló nílé ìjọba lọ́lọ́ fi establish ara ẹ̀ ní Dubai náà o. Owó tó jí kó nílé ìjọba lọ́lọ́ fi establish ara ẹ̀ ní Dubai. Nígbà tí bàbá Ọbásanjọ́ náà ṣe mistake, bàbá ṣe mistake, ẹni tó kẹtaku, ẹni ọdẹ pàkúté tí òfin wèbò ọlọmọlọkọ ọmọ ẹranko lọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Àtíkù olè ní tẹ́ ẹ dẹ̀ fẹ́ mú ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà discipline Àtíkù nígbà náà sọ yẹ kẹ́ ẹ sọ fẹ́ni kankan. Alamẹ́síà ló sọ fún Àtíkù wípé Ọbásanjọ́ o, plane tí wọ́n fẹ́ kí wọ́n fi rán ẹ níṣẹ́ pé kó lọ ṣe meeting nílùú òyìnbó, àwọn dollars, àwọn foreign money ń bẹ nínú plane yẹn o. Ọbásanjọ́ fi test ẹ ní o. Alamẹ́síà ló gbé borùn olóṣòwò fún Fàtìkù. Àtìkù dẹ̀ gbé plane yẹn, private jet yẹn, ó dẹ̀ kọ́kọ́ gbé lọ Dubai. Wọ́n dẹ̀ lọ offload gbogbo foreign money tí bẹ́ẹ̀ sí Dubai. Lẹ́yìn ìgbà yẹn wá ẹsẹ̀ gba abroad lọ. Ó dé abroad, wọ́n má Àtìkù, wọ́n bẹ̀rẹ̀ sí ní sàṣì gbogbo nù private jet yẹn, wọ́n àbá owó ń bẹ̀. Bàbá Ọbásanjọ́ náà ò lè sọ pé àwọn fẹ́ fi owó de Àtìkù, àwo ti lu, àwo ti ya. Bátìkù ṣe jẹ gbogbo owó yẹn mọ́lẹ̀ nìyẹn o. Bátìkù ṣe jẹ gbogbo. Ẹ rí i pé nínú interview kan tí bàbá Ọbásanjọ́ tó ṣe the other time, interview yẹn ti pẹ́, bàbá Ọbásanjọ́ jẹ́ kó yé wa pé owó tí ń bẹ lọ́wọ́ Àtíkù ọba gbogbo ọmọ orílẹ̀-èdè yìí fún àìmọye ọdún. Owó bàbá Ọbásanjọ́ sọ yẹn sí interview yẹn pé owó tí ń bẹ lọ́wọ́ Àtíkù o, bàbá Ọbásanjọ́ máa ń tán sọ náà o. Bàbá Ọbásanjọ́ ní àwọn ò lè lajú kalẹ̀ kí sojú àwọn làtíkù ó fi di president lórílẹ̀-èdè yìí. Bàbá Ọbásanjọ́ wa máa ti ń sọ. Bàbá Ọbásanjọ́ ní kì í sojú àwọn ní Àtíkù ó fi di president lórílẹ̀-èdè yìí, torí pé bàbá mọ̀ pé olè ńlá ni Àtíkù, olè ńlá ni Àtíkù. I'm not saying the wrong story. This is a fact. Ẹ lọ béèrè tán. Ẹ dẹ̀ lọ wo, ẹ lọ Google, ẹ lọ search ìlú wo, ibo làtíkù ti wá, ọmọ ìlú wo làtíkù. Àtíkù ò kí ń sọ ọmọ Nàìjíríà, ọmọ Cameroon ni, ó nationalize ara ẹni. Ó nationalize ara ẹni. Kì í sọ ọmọ Nàìjíríà, ọmọ Cameroon làtíkù. Téèyàn bá nationalize ara ẹ̀, ó lójú tó yẹ kó lè ṣe lórílẹ̀‐èdè yẹn náà. Àwa tó wá yẹ ká team work, Ká ṣiṣẹ́ papọ̀. Ẹ rí i pé irú mufti tá à ń sọ yìí ní ibi tí wọ́n dọ̀m sí, tọpọlọ mufti kú sí, irú Àtíkù yẹn, torí pé ó ti jẹ́ mùsùlùmí, yóò ní ọmọ ìyá wa lélẹ́yìí. Àwọn Fúlàní ni wọ́n support, wọ́n support ọmọ Yorùbá ẹgbẹ́ wọn láwọn kan dump àwọn torí tọpọlọ wọn ti dojú dé. Àwọn Fúlàní, àwọn lọmọ ìyá wọn. Ṣé kò sí bó o ṣe lè mọ ẹ̀sìn tó o ò lè dé Saudi kó o dun oyè wọn àti o tí ẹ lè dọ́mọ ìlú nílùú Saudi? Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá bíi àwọn tí wọ́n jẹ́, tí wọ́n pera wọn ní mufti, ẹni tó sẹ́ẹ̀mọ̀ túmọ̀ mufti ni ẹni tí ó máa dájú ẹ̀sìn. Tó yẹ kẹ́ni tí ó máa dájú ẹ̀sìn kọ́ dọ́mù. Ẹni tí ó máa dájú ẹ̀sìn tó yẹ kí ọpọlọ rẹ̀ kó kú débi pé a ti wá gbé gbogbo nǹkan lórí ẹ̀sìn. A ti gbé gbogbo nǹkan lórí ẹ̀sìn. A rí àwọn gbogbo àwọn ọmọ alùpàá sọ lóòótọ́ o pé innamal mu'minuna ikwa. Ikwa yẹn ó ní clause, ó ní clause o. Lórí ẹ̀sìn látijọ́ ọmọ ìyá o. Àìsàn ọmọ ìyá nínú ìran o, àìsàn ọmọ ìyá nínú èdè o, àìsàn ọmọ ìyá nínú ìṣe o, àìsàn ọmọ ìyá nínú aṣọ wíwọ̀ o, àìsàn ọmọ ìyá nínú oúnjẹ jíjẹ o. Ó yẹ kóníkálukú ọmọ hádùn rẹ̀ kó máa là. Ó yẹ kóníkálukú ọmọ àlà. Tá a bá ń sọ ọmọ ìyá nínú ẹ̀sìn, tá a bá ta fẹlẹfẹlẹ lórí nǹkan míì, ó yẹ ká júwe, ká jẹ́ ká mọ̀ pé ẹ jẹ́ kó rí yín ó pé ẹ má débi, ẹ má débi o. Irú àwọn Àtíkù yẹn, wọ́n ready láti team work pẹ̀lú wọn. Wọ́n ready láti team work láwọn tí wọ́n pe àwọn onímùtì àtàwọn alùsùnà kan bẹ láàrin wa. Inú ogbó nílé wọn o, kò yẹ ká gbé láàrin wa o. Àwọn alùsùnà tá ń bẹ láàrin wa àti àwọn tí inú ogbó yẹn, ìkan náà ni wọ́n o, ìkan náà ni wọ́n. Ẹ méjì tàn wá o. Àwọn alùsùnà gbòòrò náà ń fún tinú ogbó lọ́wọ́ o. Bó ṣe rí nìyẹn o. Torí pé àkídà kan náà lájọ gbé dání, àkídà kan náà lájọ gbé dání. Àwọn alùsùnà gbòòrò, àwọn ni ọ̀rẹ́ pẹ̀lú alùsùnà inú ogbó. The same àkídà, the same doctrine ni wọ́n jọ gbé dání. Àwọn tìgboro kan fọpọlọ ṣe ni wọ́n fọlọpọlọ ṣe, wọn àfẹ́ ká fura sáwọn. A dẹ̀ ti fura sí báyìí torí intent claim nígboro làwọn tí ń bẹnu gbóná claim. Mo rí fídíò kan ní àná tán tẹ́ ẹ̀ send sí mi. Dr. Musaraf àbí Dr. Sarafadeen, Dr. Sarafadeen, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn wúwo púpọ̀, ọ̀rọ̀ yẹn ó wúwo púpọ̀. Téèyàn bá fẹ́ tùlù tí ò fẹ́ tújọ, kò yẹ kí irú ọ̀rọ̀ yẹn máa jáde lẹ́nu ọmọlúwàbí. Ẹ jẹ́ wá fídíò yẹn síta. Ẹ jẹ́ àmọ́ tá a máa sọ. Ẹ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ ní tá a mọ.
Wọ́n máa wá bẹ dídọ́ gbẹ̀ndà kìyàmà. Lónìí a lè má rí, ṣùgbọ́n ntí máa mú kẹ́rù ọbẹ̀ ní jihad, ogun. Olùwàní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin min
tunjikum min azabil alim.
Tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum.
Ẹ yẹ sùúrù mọ́ wa lórí program.
Olúwa ni ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ. Òwò náà ni kẹ́ gba Allahu gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́sì máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àtẹ̀mí yín. Eléyìí ló lóore jù fún yín tó bá yẹ pẹ́ mà. Jihad ń bẹ díjọ́ gbẹ̀ndà kìyàmà, kò sí ń tọ́ parẹ́. Òfin ṣẹ̀ríà ti sọ fún wa nínú àkídà ìgbàgbọ́ àwọn mùsùlùmí wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun, tó bá sàtijọ́ lórí fáwọn mùsùlùmí.
Tí ń fi kìtàbù wa sunna tí fi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad yá, ó yá náà nù. Tó jihad ń bẹ díjọ́ gbẹ̀ndà kìyàmà, kò sí ń tọ́ parẹ́ yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀blígì ń kó ká àtàwọn Ahmadiyya tí èsè mùsùlùmí.
Can you imagine? Àní mo wà lórí program afẹ́jẹ́.
England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ ta wọn láyà púpọ̀. Ogun yìí pọ̀, ẹ̀mí tó ṣòfò pọ̀, wọn jẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mà nínú nǹkan tá a mà nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn kan nínú àwọn tó lékè jù ní England wà. Àwọn wá rò yí pé ọmọ náà là ń rán sí náà. Wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọ́gun pé kò sí jihad mà. Nǹkan tó kà sẹ́kù ni pé ká máa fẹnu ṣe jihad, àmọ́ jihad à ń fi ẹ̀mí ṣe tó lè múni lẹ́mìí lọ, wọn ní kò sí má. Báwo lẹ ṣe lè pantolúwa ní bẹ̀rẹ̀? Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ wá dúró, àyà tó wá náà Al-Qur'ani ó lé lọ́gbọ̀n tó ló wá fi sọ̀rọ̀ jihad. Kí ló wá parẹ́? Kò sí ń tọ́ parẹ́. Irú ń tó mú àṣẹ wá iná ní pàǹkárẹ́. Al-Qur'ani má ṣẹ wá, sunna má ṣẹ wá. Al-Qur'ani ó sọ pé kò sí má, sunna ó sọ pé kò sí má. Ìwọ kan ní kọ̀rọ̀ kan tẹ kóra yín jọ lórí òdo àti nítorí pé ẹ fẹ́ ṣiṣẹ́ sin àwọn ọ̀gá yín tó fẹ́ fún yín lówó ṣẹ́, ẹ wá sọ pé kò sí jihad má. Kí ni ò sí má? Orí bẹ́ẹ̀ náà làwọn wá ń rìn káyé. Orí bẹ́ẹ̀ wọ́n máa tìlú kan bọ́ọ̀lù kan, wọ́n á gbé báàgì ẹ̀yìn bí àwọn ogun léńdé. So lábẹ́ òfin ṣẹ̀ríyà, jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí òfin ṣẹ̀ríyà tún sọ fún wa, ó lò jagun rí, kẹ́lẹ́ máa bó ṣe léwu tó. Ó jagun rí láti dán wọn ti bí ọ, ó kópa náà jihad rí. Jihad ò sì wá títí tó fi kú. Àmọ́ ọ̀bẹ mi rẹ sọrí pé ya Rabbi, tí jihad bá lọ wá tó bá mi láyé, máa kópa ń bẹ̀, wàá kúkú sójú ọ̀nà jahiliya. Ó léwu. Àgbàdo máa kí alhamdulillah láyé tí wàá kò kúkú sí jihad kan, adúpẹ́, ká máa jẹun, ká máa mú mi. Rárá, ọ ò ṣe jihad. Ọ yà máa bẹ́ mi rẹ sọ pé àyè bá a mà tó bá lọ wá nígbà tí mo wà láyé, máa kópa ń bẹ̀. Eléyìí ni ó jẹ́ kó bá Allah ní rọrùn. Pẹ̀lú òótọ́ kò wá láyé rẹ, àmọ́ lẹ́mìí pé tó bá wá, ọba kópa ń bẹ̀. Tẹ́lẹ̀ ìbá yé wa, jihad òní ó jẹ́ ká máwọn èèyàn kan lẹ́rúgun. Tí jihad bá ti wá wà tán máwọn èèyàn kan lẹ́rúgun, irú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn náà wà lọ́rọ̀ ta bábá yìí. Èyí tí máa ń bẹ lákàtà rẹ nínú wa, báwo ló ṣe máa bá sọ̀rọ̀? Èyí tó bá wà lọ́wọ́ rẹ nínú wa, báwo ni ó ṣe máa pè wọ́n náà? Báwo ni ó ṣe máa pè ọ́?
Ṣẹ̀rí àkídà àwọn tí ó wà nínú igbó ó ju àkídà àwọn kan tí ń bẹ nínú ìgboro o. Ẹ rí i pé nínú kò sí inú ẹ̀sìn tí ò sí àwọn aláṣejù, àwọn tó jẹ́ pé wọ́n balance lórí ẹ̀sìn àti àwọn tí ò sí ẹ̀sìn tó. Àwọn aláṣejù ń bẹ nínú ẹ̀sìn tó jẹ́ pé wọ́n á mú gbogbo ẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ bíi kílẹ̀ òdi sánmà kí sánmà òdilẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n á ṣe mú gbogbo ẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́. Ọlọ́run ọba tá a sì ń wò yìí, fatakulaha mastatọ́ọ̀tún, Ọlọ́run ní ẹ tẹ̀lé tèmi, ẹ tẹ̀lé tọlọ́run níbi pa yín bágbára yín bá ṣe máa. Jihadu fi sabilillahi láyé àwọn ànábì Ọlọ́run ló ti pín. Ayé àwọn ànábì Ọlọ́run ó ní jihadu ló ti pín. Ayé àwọn ànábì Ọlọ́run ló ti pín. Ṣùgbọ́n àwọn tí à ń sọ yìí, àwọn tí wọ́n wà nínú igbó tí wọ́n ń pààyàn yìí, àkídà kan náà ni wọ́n ní pẹ̀lú àwọn kan tí wọ́n ń bẹ nígboro, táwọn náà nígbàgbọ́ nù pé kásápàyàn, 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 ẹni tí ó bá ti ṣe tíá. Tẹ́ ẹ bá rí àwọn mọ́sálásí kan tí wọ́n bá lọ bọ́ǹbù, wọ́n ti rí àwọn mọ́sálásí yẹn gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ṣe jihadi ni o. Tẹ́ ẹ bá rí àwọn ilé kéwù kan tí wọ́n bá lọ kó ọmọ níbẹ̀, torí ẹ̀ ló jẹ́ sí pé àwọn ibi tí wọ́n ti ń lọ kó àwọn ọmọ school lọ́pọ̀ jù, because Àwọn tá à ń sọ, àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, àwọn alákìídà ara wọn tí mẹ́ ń gbòòrò, àwọn náà nígbàgbọ́ nú ẹ̀sìn nínú wọn, nígbàgbọ́ nú òwe o, nú kákàwé. Àràmù níwèé, àràm ó ní ìwé lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pera wọn àwọn alákìídà gbóná yìí. Àràm níwèé lọ́dọ̀ wọn o. Àràm ìwé tẹ̀ ń wò yẹn, àràm ní lọ́dọ̀ wọn. Reason yẹn tún jẹ́ pé target wọn ó ní láti destabilize Western education. Ló fi já sí pé gbogbo ibi tí wọ́n ń focus ó ní àwọn ibi tí doctrine wọn against. Tí wọ́n kan bá lóun ṣe mọ̀lúdì lóru, torí ẹ̀ àwọn à ń ṣe prayer lóru, mo ti pátì. Èmi náà ní prayer kan tá a máa ń ṣe every 3 3 days in a month, à ṣe mọ́ torí irú àwọn èèyàn yìí náà ni. Nígbà tá a bá láwa lóru tá à ń ṣe prayer lọ́wọ́, tán bá kógun tẹ́tẹ́ kó bọ̀dé, táwọn ọ̀dẹ̀ níbọn lé tá a fi kojú wọn. Gbogbo tí àkídà títí wọn ọgbà, irú àwa ilé ìsìn lójú wọn ẹlẹ́bọ ni wá, ẹlẹ́ṣẹ̀ ni wá lójú wọn, lójú títí wọn. Irú àwa tá à ń sọ̀rọ̀ ilé ìsìn ẹlẹ́bọ ni wá, àmọ́ nǹkan kan àdá kan mọ̀ nínú ẹ̀sìn ní lójú lọ́dọ̀ títí wọn. Àkídà títí wà ó tiẹ̀ àlákìídà kankan tó gbìyànjú lọ́dọ̀ wọn. Kódà lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, àìṣe mùsùlùmí lójú àwọn mìíràn wọn. Irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, àìṣe mùsùlùmí lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ló fi já sí pé gbogbo ọ̀nà ni wọ́n máa ń gbà láti gbógun tàwa náà. Kò sí ń tá a lè gbé dání tí wọ́n ní criticize. Sáwọn tó ń criticize àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹgbẹ́ tá a jẹ́ mùsùlùmí, ṣé náà wà ní criticize ẹni tí kì í ṣe mùsùlùmí? Ọ̀rọ̀ wọn, mo títí ń criticize Sunday Igboho. Ọ̀rọ̀ mufti ò jọ mí lójú. Ọ̀rọ̀ mufti kò jọ mí lójú. Ọ̀rọ̀ mufti ò jọ mí lójú, torí pé àkídà àwọn tí wọ́n ń bẹ nígboro náà làkídà, àkídà àwọn tí ń bẹ nugbó òun làkídà àwọn tí ń bẹ ń gbòòrò. Àwọn tí ń bẹ ń gbòòrò dédé pé wọn kàn máa kóbọn rìn ní òjá mọ̀ pé ara kan náà ni wọ́n. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, àwọn tí ń bẹ ń gbòòrò pẹ̀lú wa, àwọn ni kíjọba ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ kí wọ́n da àwọn DSS síta. Àwọn alákìídà kan náà pẹ̀lú àwọn tí ń bẹ nu igbó yẹn, àwọn tí ń bẹ nígboro pẹ̀lú wa ni wọ́n ń fún àwọn tí ń bẹ nu igbó lọ́wọ́. Bí Boko Haram ṣe wà nù igbó, wọ́n bẹ ń gbòòrò pẹ̀lú wa o. Bandit ń bẹ nu igbó, wọ́n bẹ ń gbòòrò pẹ̀lú wa o. Àkìídà kan náà ni wọ́n jọ ń lò o. Àkìídà kan náà ni wọ́n jọ ń lò o. Kẹjá jọ pawọ́pọ̀ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ, ká tó fàbọ̀ fàdíẹ̀. Ìwọ kan jókòó sílùú wò ń bẹ̀ yẹn, ìwọ kan jókòó sílùú wò ń bẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí máa criticize gbogbo tó bá dáa ni wọ́n máa criticize. Tí ẹ pé Sunday Igboho lọ́jọ́ kan pé ìwọ Sunday Igboho, nítorí fẹ́ ṣe yìí o, kí ni àwọn rísì tó ní tó fi fẹ́ ṣe? Ǹjẹ́ o pé Sunday Igboho rí? So pé Sunday Igboho rí? Wàá kàn bọ́ síta, wàá máa criticize àwọn ọmọ ni wọ́n kó lọ láti ẹjọ́ yìí. Wọ́n kó lọ, àwọn èèyàn yín náà ló kó wọn lọ. Látọjọ́ tó ti wá kó wọn lọ, èèyàn kan jáde pé kíjọba empower àwọn káwọn wọgbó tì wọ́n. Wọ́n ní bọ́ǹbù ń bẹ́nu gbó, wọ́n ní ṣe báwọn làwọn ó kú, ẹ fà wọ́n lẹ̀ káwọn wọnú gbó kí bọ́ǹbù wà nù gbó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ kan jókòó sí wò láì kó nílùú wò tó jókòó sí, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó bẹ̀rẹ̀ sí ní criticize Sunday Igboho. Ọ̀ọ́dẹ̀ nígbésẹ̀ kan tó o lè gbé láti mú àwọn tí ń bẹ́nu gbó yẹn kúrò. O nígbésẹ̀ kan tó o lè gbé láti mú àwọn tí ń bẹ́nu gbó yẹn kúrò. Wà wá bọ́ sórí mímbàrí, wà bẹ̀rẹ̀ máa ṣe útúbà útúbà ránù. Gbogbo útúbà tí mufti máa ń ṣe, tí mufti máa ń ṣe, útúbà tí máa ń ṣe, útúbà tó lè túlù ni. Kéèyàn máa kó máa criticize lórí mímbàrí kó ló ń ṣe útúbà. Kéèyàn máa criticize Kọ́tọ̀ pọ̀ ń ṣe útúbà, ṣe útúbà nìyẹn ni wọ́n ń pè yẹn. Ẹ pèpè sẹ́sìn bilihikima wàlímáwó ìsọ̀tìlì hasana wàjádìlíhùn bílẹ̀tì ìyá ahsanu. Ẹ pèpè sẹ́sìn pẹ̀lú làákàyè àtọgbọ́n lọ́nà tó dáa, kẹ́ ẹ bá wọn èèyàn jiyàn lọ́nà tó dáa, ẹ jiyàn lọ́nà tó dáa. Tẹ́ ẹ bá ti rí pé èèyàn tẹ́ fẹ́ jà ó lè bí wàhálà, ẹ dákẹ́. Ẹni orí ẹ̀ bá pé náà máa fi ṣe mufti, adájọ́ ẹ̀sìn, adájọ́ ẹ̀sìn kì í ṣe muksarọ̀ ní ẹ. Ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù, ìwọ mufti yìí, ọ̀rọ̀ tó ń sọ ó ti pọ̀ jù. Ẹni onímọ̀ kan kì í sọ̀rọ̀ jàùjàù. Ẹni orí ẹ̀ bá pé tó jẹ́ onímọ̀, sùkúùtù gbogbo ìgbà ni ó máa wà nínú sùkúùtù. Àmọ́ inú ìdákẹ́jẹ́jẹ́ ni ó máa wà nù. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá sọ̀rọ̀, ọgbọ́n ni ó jáde lẹ́nu rẹ̀. Tẹ́ ẹ bá ti rẹ́ ẹni tí máa ń sọ̀rọ̀ jù, tí ń sọ̀rọ̀ ń gbogbo ìgbà, tí ń sọ̀rọ̀ ń gbogbo ìgbà, tí ń sọ̀rọ̀ gbogbo ìgbà ni máa ń sọ̀rọ̀ gbogbo ìgbà ni. Ẹ wá dákun, látọjọ́ tí bàbá yìí ti wá ń sọ̀rọ̀, ẹ mélòó nú ọ̀rọ̀ yẹn ló ṣàǹfààní? Khairu nas man yanfa'u linnas. Ẹ tó lóore jù ní ènìyàn, ó náà lẹ́ni tí ń ṣàǹfààní fún àwọn èèyàn. Ẹ bá yẹ àǹfààní tó lóye Sunday Igboho sí ni. Kò ṣàǹfààní fáwọn ẹbí ẹ̀ nìkan, kò ṣàǹfààní fáwọn èèyàn rẹ̀ nìkan, kò ṣàǹfààní fọ́mọ àtìyàwó ẹ̀ nìkan. Ó ń wá àǹfààní tó máa public, tó máa general fún gbogbo èèyàn. Ẹ̀ ń jókòó síbẹ̀ yẹn, àǹfààní mùsùlùmí nìkan lèyìn wá. Ṣé mùsùlùmí kan ní gbáyé? Ṣé mùsùlùmí nìkan ní gbé ayé? Ṣé mùsùlùmí nìkan ní gbélé Yorùbá? Àǹfààní tí yóò kárí mùsùlùmí, tí yóò kárí kírísítẹ́nì, tí yóò kárí oníṣẹ̀ṣe ló yẹ kẹ́ ẹ jẹ́ àjọ wa. Kì í ṣe àǹfààní tó máa limit sórí mùsùlùmí nìkan ló yẹ kẹ́ ẹ wá. Nǹkan tí ń ṣe nìyẹn, tí ń ṣe nìyẹn. Àǹfààní tó máa jẹ́ ti mùsùlùmí nìkan òun lẹ̀ ń wá. Ẹ ṣetán láti wá àǹfààní tó máa jẹ́ ti kírísítẹ́nì, tó máa jẹ́ kódà káwọn tí à ń sọ yìí, àwọn kírísítẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe, ká máa fi gígùn alójú, ká máa ṣe tí ọ̀dà sí wa. Ẹ̀yin ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn, ká fi dáadáa títí wa ra àìdá tí ń bẹ lọ́dọ̀ wọn. Ifá àtọ̀tọ̀ wá jẹ́ pé àìdá lẹ sọ pé wọ́n ń ṣe sí wa. Ẹni tí ń ṣàìdá sí yàn, ìwọ máa ṣe dáadáa sí i. Ọjọ́ kan, ọjọ́ kan tí ó ronú pé ah, ẹni yìí mo ń ṣe àìdá sí, ọ̀dẹ̀ ń ṣe dáadáa sí mi, ah, jẹ́ kí èmi náà ṣe dáadáa sí padà. Gbogbo ìgbàlẹ́wà máa criticize olóyè Sunday Igboho torí pé kì í ṣe mùsùlùmí. Gbogbo tó bá ti wá ṣe, ẹ wà ní fojú gidi wò ó, ẹ ní fojú gidi wò ó. Ẹ wá rí gbogbo tó bá ti ṣe, kódà kí nǹkan yẹn ó dáa jù bẹ́ẹ̀ lọ, ẹ máa wá rí gẹ́gẹ́ bí ìwà èrí, gẹ́gẹ́ bí tí ò tiẹ̀ yẹ láwùjọ. Àǹfààní tẹ̀yìn ń wá tó jẹ́ pé mùsùlùmí nìkan lẹ fẹ́ kọjá àǹfààní yẹn, kì í ṣe àǹfààní lọ́dọ̀ tèmi o, èmi ọmọ lọ́dọ̀ ẹlòmíì o. Àǹfààní tí ẹni tẹ́ ẹ pè ní ẹlẹ́bọ yẹn ń wá, ṣùgbọ́n tó jẹ́ pé àǹfààní tí gbogbo ayé ọ̀jẹ̀ ni, òun ló jẹ́ àǹfààní lọ́dọ̀ tèmi. Ọlọ́run yóò dẹ̀ san oníkálukú lẹ́san gẹ́gẹ́ bí sí ọwọ́ rẹ̀. Jasaham bima kanu yaksibun. Mọ́ni àmìlà sọ́ọ̀lì àbá ìnàfsí. Wà mọ́ni àṣà àfa àléyá wà má rabbuka bisallamin lil abid. Àǹfààní oore tó dáa jù ó ní oríire tí gbogbo àyàn ń ṣe níbẹ̀. Àlẹ́ àtẹni tó jẹ́ lẹ́sìn ẹ, àtẹni tí kìí ṣe lẹ́sìn ẹ, tí wọ́n ń jàǹfààní nínú oríire yẹn. Ṣùgbọ́n oríire tẹ́jẹ́ pé ẹ mùsùlùmí nìkan ló lè jẹ. Gbogbo ọ̀nà tẹ́ ẹ máa ń là kalẹ̀, ọ̀nà tó jẹ́ pé mùsùlùmí nìkan ló lè jàǹfààní ńbẹ̀ ni. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé mùsùlùmí nìkan ní ń gbáyé ni? Ṣé mùsùlùmí nìkan? Kí ló dé tó jẹ́ pé Ọlọ́run bá ran òòrùn fún mùsùlùmí? Kí ló dé tí ò jẹ́ kí òòrùn yẹn kó má ràn fún àwọn kírísítẹ́nì? Kí ló dé tí ò jẹ́ kí òòrùn yẹn kó má ràn fún àwọn ẹlẹ́bọ? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀rò tí ń ṣe rí ni tọ́lọ́run rí ni, Kò yẹ kójú ọ̀rọ̀ fún àwọn ẹlẹ́sìn míì. Àwa mùsùlùmí kan ló yẹ kójú ọ̀ máa rọ̀ fún. Tó bá jẹ́ pé bí èrò tí ń ṣe rí lèrò Ọlọ́run rí ni, kò yẹ kí ẹlẹ́sìn míì kó ti ṣubọlẹ̀ kó wù. Tẹ́lẹ́sìn míì bá gbin nǹkan, tó bá gbin iṣu, kò yẹ kó wù. Mùsùlùmí nìkan ló yẹ kó máa gbin iṣu kó máa wù. Mùsùlùmí nìkan ló yẹ kó máa gbin àgbàdo kó máa wù. Kí ló dé tọ́lọ́run ọba yajú kalẹ̀? Àwọn tẹ́yìn ń pè lẹ́lẹ́bọ, àwọn náà ń gbin iṣu, ó ń wù o. Àwọn tẹ́ ẹ pè ní Kírísítẹ́nì, àwọn náà ń gbin iṣu, ó ń wù o. Àwọn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ, òòrùn tó bá ràn sọ́dọ̀ wa, òní ràn sọ́dọ̀ tiwọn náà o. Àwọn tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ, òjò tó bá rọ̀ sórí wa, òun ló rọ̀ sórí títí wọn náà. Tó bá jẹ́ pé lóòótọ́ àwa la dáa jù, ó yẹ kí Ọlọ́run ọba, ó yẹ kó separate ìkẹyẹn, kó jẹ́ kí àwa nìkan ló yẹ kójú ọmọ rọ̀ fún, àwa nìkan ló yẹ kó rùn ọmọ ràn fún. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó dàrú mọ́ wa lójú. Ìdílé léyìí tẹ́nì kankan ò fi ní God láti pe ẹnì kankan, láti sọ fẹ́nì kankan pé yọ wọ náà. Assalamu alaikum warahmatullahi. Yes. Ẹ káàárọ̀. Adúpẹ́ fọlọ́run. Mo wà lórí program, mo ṣe live program lọ́wọ́. So tí n bá ṣe parí, ṣé kí n máa gbéra tí n bá ti parí? So mo ń sọ eléyìí láti lè remind, láti lè jẹ́ ká mọ pàtàkì Ọlọ́run, pé Ọlọ́run ọba ò dàbí ènìyàn. Tọ́lọ́run bá dàbí ènìyàn o, kò bá ní kójò máa rọ̀ o, kò bá ní kórùn máa ràn o, wọn ìbá ṣàyè bọ́n ṣe fẹ́. Arákùnrin kan ló kọ orin yẹn, mo like orin yẹn pọ̀. Ọlọ́run kò dàbí ènìyàn o, Ọlọ́run òun mi mú orin yẹn dáadáa. Tọlọ́run bá dàbí ènìyàn o, wọn ìbá ṣàyè bọ́n ṣe fẹ́, wọn ìbá ní kójò máa rọ̀ o, wọn ìbá dojú ayé rú. Ọlọ́run ò dàbí ènìyàn o, Ọlọ́run ò dàbí ènìyàn. Bàbá Mufti yẹn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àtíkù, gbẹnu ẹ sọ̀hún, má dá sọ̀rọ̀ wà lẹ̀ Yorùbá mọ́. Ó tún tún sọ, ó yìí sára wa o, ó ìdí ẹ̀sọ́ ọmọ Nàìjíríà. Má dá sọ̀rọ̀ wà lẹ̀ Yorùbá mọ́ o, má dá sọ̀rọ̀ wà lẹ̀ Yorùbá mọ́. Ìjọ tí mo ti kí Ọlọ́run náà ló ti sọ̀rọ̀ mọ́. Ẹ kọ́ ọ dẹ̀ gbẹnu ẹ sọ̀hún for life, má dá sọ̀rọ̀ lẹ̀ Yorùbá mọ́. So torí ìdí eléyìí, àwa Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀. Ẹ má jẹ́ ká ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá, ẹ má jẹ́ àríra wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ìyẹn la lè fi ṣe kínní, la lè fi ní ìdàgbàsókè. Ogun tó ń jà wá yìí la sì lè fi ṣẹ́gun. Àwọn tá a bá rí pé wọ́n jẹ́ agbẹ̀yìnbẹ́bọjẹ́ láàrin wa, ẹ jẹ́ á tètè tú wọn síta, ká sọ fún àwọn aláṣẹ, ká sọ fún àwọn aláṣẹ pé eléyìí kì í sára wa. Àwọn alákìídà burúkú wọn ìsára wa o. Alákìídà burúkú, àkìídà ẹni tó, àwọn tí wọ́n ń lo àkìídà, àwọn tí ń bẹ nínú igbó, àkìídà ṣèkàwù, àwọn tí wọ́n ń lo àkìídà ṣèkàwù, àwọn ìsára wọn o. Àìsára kan náà, àìsára kan náà. Àwọn àfáà wọn ò lo àkìídà ṣèkàwù. Bó ṣe rí nìyẹn. Àwa ń ṣe mòlídìí o, à ń ṣe wàlímà. Ọkàn ìyà mi lẹ́nu pé àwọn tí wọ́n pera wọn ní alákìídà ṣèkàwù, àwọn náà ti ń ṣe wàlímà o. Wọn náà fẹ́ ṣe wàlímà fáwọn ọmọ. Àwọn Boko Haram fẹ́ ṣe wàlímà. Wọn à ń ṣe wàlímà tẹ́lẹ̀ o. Àràmù ni wàlímà o lọ́dọ̀ wọn o. Àràmù ni Mólídì, àràmù ni wàlímà. Ṣùgbọ́n àwọn náà wọ́n ti ànáǹsì ọmọ tán jí kójó ní nílùú Ìlọrin. Wọ́n ànáǹsì pé àwọn oṣù wàlímà fáwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí wọ́n jí gbé. Ẹ dákun, àpẹẹrẹ wo náà fi ń lélẹ̀ yẹn? Ọlọ́run ní fi wálẹ̀. Máa dákẹ́ dúró láàárọ̀ yìí. Máa dúró ń bí lẹ́yìn lénìí. So hello.
You dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.